They don't interfere with their daughter.
Wọn ò ní fẹnu, wọn ò ní fẹnu sí, wọn ò ní dá sí, wọn kàn máa ta kété.
Yeah. They
Ó dẹ̀ ọmọ ẹ̀ dẹ̀ kú, ó dẹ̀ ń lògo ọmọ ẹ̀. Ó tún lóun máa lo tọmọ ẹ̀ mọ́ ẹ̀ mọ́. Ẹ jẹ́ ká máa wo ibi tó máa bá dé náà tó bá pọ́n ṣerú ẹ̀.
Kọ́ngẹ́lì àmù jìnnà sí pátápátá, á tún ti rí kinní ọmọ ọlọ́mọ.
Mo like bó ṣe ju pé kíní tó fi ń rìn lánàá ẹ̀ jáde. Ṣé bí Bukky ní kó má ju fọ́tò ẹ̀ mọ́.
Who is she that will talk to? Who is she that will talk to Wumi? Who is she?
Look at that lovely baby.
You know, there was a day, one thing that she went after, Cora Obidi that danced with her.
Ah, that one fire. I saw when that one finish her.
She didn't go back after that. Yeah, that girl finished her.
Oh,
Buki didn't say anything.
yes.
She kept quiet and quietly stayed away from Cora. I said that you know, I always say that it's because Buki, when you know what Buki does, when she sees that she's yelling and you are not answering, she won't stop.
Cora had thick skin now.
But if you go after her, you see she will quickly retreat. I said she's a coward.
Yeah, somebody had accident. Says she doesn't have insurance. She's pleading for money. She's not asking you.
Eh.
That woman, she's against success. That's why she's not successful.
And she hates people, honestly. She's that's why I say she's a narcissist.
She hates people that are progressing.
Yeah.
Yeah.
She's a narcissist. You know, narcissists don't want anybody to progress around them.
She's not progressing now. She's just on one stage. She doesn't grow.
Ẹ̀yin ò rí wọn àtàbúrò ẹ̀ òṣì lọ́jọ́ ń ṣe.
She doesn't.
Wọ́n jọ ń gbénu ilé ni over 40 yẹn náà, wọn jọ lọ́kọ, wọn jọ ń gbénu ilé, ayé wọn ti jọ bàjẹ́ sí UK yẹn.
Oh, she not ṣe now.
Ó yẹ kó àwọn èèyàn tẹ̀ come for àbúrò ẹ̀ yẹn. Tó bá bú àbúrò ẹ̀, kó fi gbogbo àwọn family ẹ̀ ṣépè, ara ẹ̀ máa balẹ̀.
Only family ni.
Seeing her sister's pictures and all that. I don't even know that she, maybe you know, I've never heard of Buki Jesse until this thing.
Ah, Bukky Jesse, that's her
You know, I don't because I don't do Facebook and all this, so I don't know anything about all these people.
Bukky Jesse. Many people know Bukky Jesse o. Hey.
And you know, particularly if you know the set of the Yoruba thing. Me, I deal mostly with the northern environment. On is this mobile thing that I said, I said, who is this woman? Hey, that I quickly blocked her. I don't see how. When I
And there are people that always use her for all this nonsense because they know that
how can somebody be screaming and ah, kí ló ṣe?
yeah, very evil instrument ni, so they always use her.
Eh, they use her
Oh, people, there are people behind her now. Give her information, send her money, all those nonsense.
To insult people.
Because she's evil, yeah, she's evil. How can that kind of a woman be happy, my dear sister? You went to work, you come back home, you eat, you sleep. No child to say, mommy, just to just make noise and disturb you. No boyfriend. This lady came out for 10 years. She has not seen a man in her life. Is that not mental torture? Eh? It's mental torture now. It's not easy. Eh?
That's serious though. And it's not that she can just it's not that she's not that kind of person that can just pick her bag and say, "Oh, I'm going to the US" or I'm going.
It's mental, she needs help.
Mm-mm.
No, no.
She's
Nobody can invite that woman to their house.
trapped in that Manchester. Oh.
Nobody that you are coming to visit me at home. They will run and go and wait outside. Eh? Oh, my dear. They don't even want to be taken away. It's when she's deceiving people and they believe her that makes me laugh. Eh? If Bukky Jesse married, she can't give paper to any man.
And those ones that are no, honestly, those people that are The people that are believing are obviously the same in the same league as her. I'll be honest with you. That listen to her.
Giving Baba Mohbad 100,000 every month with
Every month.
That's about $40 now.
pain.
Abi 30.
And she's doing it with pain. She's doing it ease. She will not be stressing herself like that.
It's making it look as if she's enjoying. UK that is you pound is very strong. Hello,
Uh-huh.
Guys, how are we sure that she's still even paying the man?
Oh, that's their problem. Pay doesn't.
Yeah.
Problem. Who cares whether she pays him or
Yeah.
Yeah, so I don't think I think from the beginning, yeah, but now, oh no, oh, Okun and Ọ̀sà ti gàwé wọn kọjá.
Enjo, where is this man, Muyiwa? All of a sudden, I mean, he's on his way to Nigeria and he's
Bọ̀dẹ̀ lẹ́nu jáwáyà.
No, you know, we started dragging him now.
He's so quiet.
They should sue him too because he's a very useless man.
Ẹlẹ́nu jáwáyà, brother.
The way he talks like a dumb.
Yeah,
Should sue, yeah.
that is yes, man.
When you see him, you know he's
He's a useless man. He doesn't talk like somebody that has family.
No.
Useless man.
But that's his job now. Is oh Sakiki Ekalesa.
Yeah, ẹ kálẹ́ ma, ṣàlàáfíà lẹ wà ma.
Ẹ káalẹ́ Sakiki.
Alẹ́ sà.
Yes ma.
Oh, my dear.
Ẹ lè mọ.
Báwo lọ́la sá o? Ṣé ká máa expect ẹ máa update wa lọ́la sá?
Ṣé ẹ máa wà ń bẹ̀ Sakiki ẹjọ́ ẹ ní lọ
Ó dà kán lẹ busy, ẹ lè má yọjú.
Mi lọ sí court. Mo ní treat lọ́la and treat skit lọ́dọ̀ wa.
Ẹ lọ court.
So, jẹ́ kí n lè lọ síbẹ̀.
Oh. Because I mean, who do I want to now listen? Okay, King White. Okay, good.
Where King White we go?
Tí Sakiki ò bá lọ, King White, ma'am. Ẹ̀yin méjì yẹn ni mo lè àbí ta ló tún máa wà?
Mama Sita náà. And Mama Sita too, I think she will go to.
Okay, Mama Sita, good. I can't listen to Veron. Ó máa dé, ó máa yí gbogbo ẹ̀ o. Ah,
That one.
come and change everything. Ah, Veron is too dangerous for me.
And for you to even understand him, it take long.
And Westo.
Ah, ah, no.
Westo.
Westo, hey, what was Westo long for this evening?
That one, that one cannot go there. Oh.
Westo said they are calling on the police that there's, I've not even told Konibaje that people like Konibaje, if anything happens to anybody, they should hold Konibaje responsible. And so one other, two of some other names he called. I was wondering, like, Ṣé Westo ìyàwó Is there something wrong with this guy?
Tọ́ bá rí West, ó yẹ kán lù ú náà, kán fọ́ létí látẹ̀yìn. Ah,
If care is not, if care is not taken, if care is not taken, there might be riot in that place tomorrow.
Tọ́jú reset.
Eh, they are ready for them too.
That is what they are going to do. Ẹ̀gbọ́n ni tí kinní náà máa mú àdá dání.
Wọ́n ti ready fún wọn.
Wọ́n fẹ́ mú ìbọn dání. Eh, prime boy.
Criminal boy máa mú ìbọn àtàdá. Ó náà máa mú dání.
Crime, crime boy ni.
What I'm saying, I told somebody that they may not do that inquest tomorrow.
Àwọn ọlọ́ba ló máa forí gbé.
And nǹkan tó máa ṣẹlẹ̀, well, no, why I'm saying that is that no, they don't have to.
It's true they do it.
They can just do the result. They've written their reports. Their reports are ready. Oh. Their reports, yes, their reports are ready.
I think so. That's why they come in.
They don't need to add anything to it. They can just submit it like that, and the next thing they'll be calling everybody to court. Ó tán.
Yes, from there.
Yeah. Tó bá fẹ́ wá, tó bá fẹ́ lọ cause wàhálà ń bẹ̀ yẹn lọ́la, it will be their own doing. They won't do the thing. So let them prepare because that is what they are planning. If not, why would Prime Boy say he's taking an axe? What is he going to do with it?
Ìyẹn fẹ́ wẹ́ni tó máa pa before time.
Ẹ̀wọ̀n ẹ̀ bá lè yá kíákíá ni. Ẹ̀wọ̀n
Ó wẹ́ni tó máa pa àwọn kọjọ́ tó tó ni. Kó easy, kò ní kú, ó máa lọ sẹ́wọ̀n ni.
So that's why I'm saying ibẹ̀ yẹn o.
Alájọ wa.
I hope the police are ready o. They should just be ready to send people away from that place. If you don't have anything to do at the inquest, just a few people can come in.
They will screen them. They will screen them. They won't let everybody in. Táwọn ọmọ Èkó
Because there's enough tension now in Nigeria. There's so much tension. Listen,
tó bá ti rí mọ́tò ọlọ́pàá méjì, wọ́n máa sá dànù. Ta ló fẹ́ kú?
Nobody wants to. They will just take to my waste life.
Àwọn tó make àwọn tó make noise.
Eh.
Àwọn tó wà ní abroad ló make noise. Àwọn ló dẹ̀ ń push àwọn tó wà lọ́hùn. Àwọn ló make noise. So let's them start and let's see what's going to happen. Kó tiẹ̀ bẹ̀rẹ̀ court case.
Wọ́n tiẹ̀ bẹ̀rẹ̀ kọ́mọ ọlọ́mọ bọ́nu gbogbo rádaràda ẹ̀ kó lè move on.
At least lọ́ọ̀yà wọn ti jẹ́ ká mọ̀ ń sìn pé kò sí kò sí any start.
Do you think you people have anything important to discuss in the court of law?
What did you say, Sakiki?
I said, do you guys think this Mohbad team or Baba Mohbad has anything important to discuss in the court of law? Do you think Nigerian court is ready to listen to anyone that does not have evidence for a statement?
Never.
Ní nǹkan tí mò ń sọ nìyẹn, Sakiki, pé kíní ti tán, wọn ò need anything mọ́sẹ̀, honestly.
Never.
It's just that autopsy result they are waiting for. Wọn ò ní jẹ́ kí wọ́n wọ ọbẹ̀, kí ni wọ́n ń bọ̀ wá ṣe?
That's why they have Berekete. Berekete will overrule everything. Berekete will cash, yeah, I will cash Wunmi from there.
Overrule is he a court?
Go and jail Wunmi.
Àwọn ní Wùmí ti sá lọ Ghana ni.
Àwọn tí ò gbádùn, kí náà wá Wunmi fún? Kí ló kàn wọ́n pẹ̀lú wọn? Ọ̀rọ̀ tó bá ti gbọ́ ohùn mi, ó máa ń dùn wọ́n.
Kí ló pẹ̀lú tiwọn?
Tó bá ti gbọ́ ohùn ẹ̀ tí wọ́n bá rí i, ó máa ń dùn wọ́n. Àwọn wèrè.
Wọ́n ti sọ Wùmí di superstar.
Máa túbọ̀ dùn wọ́n pa ni. Wùnmí ò ní bọ́ta sọ anything fún wọn.
Tó bá tún ti ṣe coroner lọ kó tún
Nǹkan tí Wùnmí bá fẹ́ sọ, court ló ti máa lọ sọ.
Yeah.
Wọ́n kó wàhálà wá o.
If not, they go and
Kí ló rí ṣe fún Chioma? Gbogbo báyìí máa ń drag Chioma tí ò ń bọ́ta wá dá wọn lóhùn. Kí ló rí ṣe fún?
Which Chioma?
Wọn ò gbádùn.
Ọ̀ drag iṣẹ́ ọmọ tó yìí o.
Which Chioma?
Ọ̀ drag.
As in little tó ń drag ẹ̀ náà, gba ọmọ ìyẹn náà kì í bọ́ta, kò tiẹ̀ ní wá debunk anything.
Ìyẹn tún máa jáde, ó tún máa twerk fún wọn ni. Àwọn kan gbé brown shoe kó tún fi shoe kó fi gbà wọn.
Bẹ́ẹ̀ ni o, àti báàgì tí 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 Davido, báàgì ni Davido fẹ́ fi báyé ṣe ọmọ jẹ, ìyẹn á tún gbé
Báàgì yes o. Báàgì àti bàtà.
Á tún gbé báàgì, á tẹ̀lé Davido.
Àwa àwọn so celebrity wọ́n ti wá, wọ́n fẹ́ pa àwọn ọmọ ọlọ́mọ. Àwọn kan ló bá yé wọn jẹ́ náà. Káwọn náà move on.
Ó ń ká wọn lára bàyẹ̀ tẹ́ bá rí lórí platform Papariano ṣìkò bọ́ta kìnnìkan kìnnìkan kó wá ṣàlàyé nǹkan tó ṣe ọkọ ẹ̀ kìnnìkan. Why Wunmi will say she did not have anything to say? Why mo pé ayé ń ṣe yín.
Ṣé wọ́n ti confirm pé wọ́n stab Mohbad?
She didn't have anything to say. She didn't have anything to say náà nìyẹn kó lọ kú.
Paparano yẹn Paparano yẹn, òun ló wà senseless jù ní gbogbo wọn.
Ah,
Kò l'access sí
Saki kẹ́ mọ nǹkan tí mo
Very stupid boy.
police, kò l'access sí ẹ, òun ló wà senseless jù. Mo wà lórí platform ẹ̀ ní àárọ̀ yìí tó kàn ń bash bàbá Mohbad, tó kàn ń sọ oríṣi, mo kàn gbọ́ boy wà so senseless.
Bóyá wọn ò tí ì fún ní láyè
Nǹkan tó wà after ni gift tó fẹ́ fún yẹn, and he know how to trigger people mind.
Ọlọ́run.
Tó bá ti fún ní gift, àwọn á change.
And so obvious. Ó wà obvious pé gift yẹn ni Papariano ti ń wá.
Ẹ ló wà after.
Kò ní interest anybody.
So
Ó dà, èèyàn bíi alọ́ba lòun náà kán jọ máa use ara wọn.
Yes.
Fẹ́rí, Papariano á sọ nǹkan lénìí, á sọ mí lọ́la, á sọ mí lọ́la. Honestly.
Kò sí nǹkan tó fẹ́ sọ. Àwọn sẹ́ńtì, àwọn people yìí, wọ́n ti study àwọn viewers at home, and they know that the only thing that give these people joy is when they were in an environment whereby people are nail Wunmi. So they discover it. So they now like, okay, how can we make money from this case? Okay, let us start bullying Wunmi since this is what the citizen want to listen to. And they continue.
Tactic tó ń lò ní.
Wọ́n gbọ́ nìyẹn. Most of them behind the screen, they will tell you that ọmọ ìyá wo bí aṣá kan fẹ́ make owó ni o. Ọ̀rọ̀ yẹn gan àwọn àgọ́ náà.
If not, kò sí bẹ́ẹ̀ ṣe bú Papariano tó ní under comment, kò ní block yín. Ẹ lè máa fi mọ̀ pé business strategy ni fún un pé ó kàn ń lo platform ẹ̀ fi máa bully Wùnmí kó lè make owó.
24 hours ni mi tí wá sórí TikTok rí kí Paparano má sí ní online.
Wéré ní.
Mi mọ̀ kan tó ń ṣe ń bẹ̀. Ṣé kò níṣẹ́ ni?
Sakiki, ẹnu jọ́ mẹ́ta ọjà ọ̀tà.
Ó lóun lọ sórí YouTube ń sìn, lórí YouTube ló ti máa ṣe wèrè yẹn báyìí.
Ọjà ọ̀tà púpọ̀ mọ́ látìgbà tí what happened?
Tán ti ní wọn stab Mohbad.
Tó ti sọ pé wọ́n stab yẹn, kíní yẹn really wọ́n sọ Sakiki, ẹkún ni mi ò lè súnú wọn.
Tí lọ́ọ̀yà yẹn ti sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni o.
Wọ́n kàn lọ, wọn ò jà for 2 days wọn ò jáde.
Wọ́n ní wọ́n ní kán change lọ́ọ̀yà yẹn pé ó ti wà bias. Wọ́n ní anybody that doesn't go the same way with you guys is biased. Bóyá òun
Sakiki, for 2 days wọn jáde.
Lọ́yà ti bọjà jẹ́ fún wọn.
Ṣẹ́rí, kíní kan dẹ̀ wà ní àwọn ṣẹ́ tí àwọn fans tá máa ń kíní kan wà lọ́rọ̀ wọn o. If you are misleading them, they can easily keep quiet, they won't say anything. But by the time they finally know that it is true you are misleading them, platform ẹ̀ máa gbẹ ni, kò ní sẹ́yẹ ń bẹ̀. Kò sáwúre tó lè lọ ṣe wọ̀n ní wá.
Okay, so ká believe pé wọn mọ̀ pé wọ́n mislead wọn ni. Are you ṣé nǹkan tẹ́ fẹ́ sọ nìyẹn? Pé they don't know the truth, right?
Eh? Yes, for now, they thought what these guys are saying is the truth.
It's true.
But if anything come up later and they now realize that these guys are lying to them, platform Paparano máa gbẹ o.
Yes.
Ó máa gbẹ tẹ́ẹ̀tẹ́ ní rí a máa burú gan nílùú tá a wà yìí.
Ó ga ọ́.
Ah, ó ṣẹlẹ̀ sí Bukky Jesse náà. Ó ṣẹlẹ̀ sí Bukky Jesse nígbà case for more than one year ní Bukky Jesse fi sá kúrò lóṣooṣù, torí ẹni kò ṣe máa ń dá sí because ó mọ̀ pé mo mọ̀ òun dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Kò reply mi rí láti ìgbà tí mo ti ń gbé ẹran ẹ̀ yí ẹ̀pẹ̀. Ó mọ̀ pé mo mọ̀ òun dáadáa because ìgbà tó rán àǹtí ẹ̀ káàntí ẹ̀ wá gba nọ́mbà bàbá Mohbad, àǹtí Bukky Jesse ló fẹ́ mi ní nọ́mbà bàbá Mohbad.
Àwọn irinṣẹ́ èṣù.
Ọjọ́ tí Wùnmí sọ̀rọ̀ ní kóòtù, ẹjọ́ ẹ̀ gan ní Bukky Jesse fún aláì ṣẹ̀ṣẹ̀ ní nọ́mbà bàbá Mohbad lọ́wọ́, torí àǹtí ẹ̀ ìgbà tèmi lọ bá bàbá Mohbad pé kó fún mi ní nọ́mbà bàbá Mohbad, ní kí n lọ bá PA òun.
Àwọn irinṣẹ́ èṣù.
So mo ṣe lọ bá PA ní bọ̀bọ̀ kan tó wà lẹ́gbẹ̀ẹ́ PA yẹn ló ń rán bọ̀bọ̀ PA yẹn létí ní fídíò mi kan tán jọ wò. So because of that, ó wá sọ pé òun ò lè fún mi ní nọ́mbà yẹn. Mo wá ní òkè pé mo ti gbọ́. Bí àǹtí Bukky Jesse ṣe dé la ló ṣe wá bá mi náà pé Sákìkẹ́ kọjọ́ mẹ́ta ó kíní kan pé ṣé màá tàǹtí òun dẹ̀ ti sọ́ sí issue tó wà láàrin màmú ní issue wo ló wà láàrin màá tàǹtí ẹ̀. Ah, ó máa ti ṣe wèrè, a máa ti gbé ṣe pé ayé ò bá lè nítorí ó ní à Sàkíkì kò lè tó bẹ́yẹn. Ìgbà táǹtí ẹ̀ dẹ̀ gba nọ́mbà bàbá Mohbad, ó dẹ̀ bàbá Mohbad ti fóun ní nọ́mbà yẹn o. Ìgbà yẹn gan, àǹtí yẹn gan ló jẹ́ kí n mọ̀ pé bàbá Mohbad yẹn gba 100,000 every month.
Òun ló jẹ́ kí n mọ̀.
Ṣé irú àwọn àǹtí yẹn ò lè bá family wọn sọ̀rọ̀?
Ṣé àǹtí ṣáà orúkọ àǹtí yẹn nígbà tá à ń fa case Genesis Global Nígbà tá à ń fa case Genesis Global, ṣé orúkọ àǹtí yẹn ò sí lára tí orúkọ tí Bukky Jesse kọ sínú ìwé pé kọ́ lọ padà nù fóun ni?
Ó ẹ̀ area àwọn area àwọn àǹtí àdúgbò ni.
Ẹ̀yin máa lẹ̀ mọ́ Bukky Jesse, ó kọ orúkọ èèyàn 25 pé kọ́ bá wọn lọ pa wọ́n dànù.
26 26.
No, kò ń ṣe ti Genesis, ti Facebook fracas nìyẹn.
Facebook Fracas nìyẹn.
Èwo?
Ti Facebook fracas nìyẹn.
Gbogbo ìgbà yẹn ló jáde, gbogbo ìgbà yẹn ní gbogbo incident yẹn wà lórí social media.
Kìíní yẹn
Kò ṣe Kò ṣe kò níwò lórí social media náà, gbogbo ìgbà case Genesis yẹn ni.
Ẹ̀ ó wà.
Gbogbo ìgbà case Genesis yẹn ni gbogbo àwọn nǹkan yẹn ṣẹlẹ̀. Àgbà yẹn ló máa ń pariwo jẹ́nẹ́ jẹ́nẹ́ ní ti daṣọ kú ti daṣọ pẹpẹ pẹpẹ lórí o Aṣọ pẹpẹ ní jẹ́nẹ́ dàbò mi.
Àwòyá Bukky Àwòyá Ṣẹ́gun.
Lórí burúkú ló fò ní ẹ̀wọ̀n kí faṣọ pẹpẹ CAC ṣe kàféyàn àbí aṣọ pẹpẹ sẹ̀lẹ̀.
Ẹ ọ̀nà aṣọ pẹ̀pẹ̀ bí pé kò lọ sí church mọ́.
Ó gba burúkú èpè, ó sá lọ ní for one year rí lórí fancas náà tó fi lọ tààtì ẹ̀gbú rẹ̀ tààtì ẹ̀ pé mi tẹ̀ pé tẹ̀ ti kú dànù.
Ta ló wáá fẹ́ go that route with her again now? Àwọn ọmọ ti dàgbà, sẹ́yìn ráyè gbogbo yẹn táwọn ọmọ wà nínú ilé kọ́ máa rí dájú wọn kó máa sọ̀rọ̀ púyọ̀ everyday. Bukky, ayé Bukky ti bàjẹ́ mẹ́ẹ̀.
Kò ní good reputation náà tẹ́lẹ̀.
Ó ní reputation.
Kò ní tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Orí Facebook yẹn náà ló ti ní
Kò ṣe pé bóyá pé
Òun náà ló bẹ̀rẹ̀ Facebook fracas yìí, òun náà ni.
joy.
Orí ẹ̀
Òun ló bẹ̀rẹ̀.
Ẹ mọ̀ pé
Òun ló bẹ̀rẹ̀.
òun náà ló lọ ń sọ pé èèyàn kan ń bú ìyá Ìsábọ̀, wọ́n ń bú àgbàlagbà.
Ló bẹ̀rẹ̀.
Òun ni òun ló jẹ́ kó di ronto, òun ló fa wàhálà.
Àwọn ṣẹ́tírí, òun ló sọ House of TMS Dorcas, òun ló gbé lady yẹn wá sórí fancas. Star girl Bukky Jesse wèrè yìí ló gbé àwọn people yẹn wá. She was the one to introduce Genesis Global fún wọn pé pastor tí wọ́n kọrin nínú church ẹ̀. Ìgbà tó dẹ̀ tó gbógun yẹn dé, nígbà tí House of TMS àti Dorcas, nígbà tán rí, àbí Dorcas àti Stargirl, nígbà tán rí pé wàhálà Bukky Jesse fẹ́ pọ̀ jù lórí Genesis Global, pé má bàa yé máa ń jẹ́ nǹkan tó gbé àwọn yẹn náà wá, wọ́n wá láti wá defend Genesis Global ni ló sọ House of TMS dípò tó wà lẹ́nìí yẹn.
Wọ́n akéèké ti sùn ẹ̀.
Lórí pọ̀ lórí social media kọ́ lọ ń ṣàdúrà wẹ̀.
Wọ́n ń ṣàṣàánú wa ni.
Bọ̀ bó ṣe wà ó ètì nǹkan kan tí Bukky Jesse like láyé ẹ̀ nǹkan tó like láyé ẹ̀, ó ètì pé bó ṣe ń ṣe show ẹ̀ lọ́sìn, kí team kan wá dìde, kó wá máa lọ bí five in number, kó wá máa ṣe fídíò fún everyday everyday, ẹ̀ kàn máa rí ni.
Eléyìí tó fẹ́ ṣe àṣemọ ẹ̀ ló fẹ́ ṣe. Nobody have that time anymore. Àwọn ọmọ ti dàgbà náà.
Ó máa sá lọ. Ó máa sá lọ, ẹ̀ ní gbúrò ẹ̀ mọ́. Kò sẹ́ni tó ráyè.
Ṣé mo sọ fún mo nítorí wọ́n fi sílẹ̀.
Àti pé Àti pé èmi gan mo ti fẹ́ fi fancas sílẹ̀. Fancas ò dáa, ó máa affect reputation yẹn ní.
Ó máa ń yẹ̀yẹ́ èèyàn ni now.
Ẹ ó máa affect.
I told you now, I say if you stand up to her, she will run away. Kò láyà ẹ̀.
Oh yeah, she will.
Ó máa lọ yan ẹ̀ nírí o.
But nobody have her time for now.
Ìgbà tí Ìgbà tí Star Girl, èmi, House of TMS, Kwame, ah, ó lady kan náà tún pẹ̀lú gbà yẹn náà tó ń jà fún Genesis Global, tá a dúró tó lórí burúkú, gbogbo nǹkan tó bá ti sá máa debunk ẹ̀ ni.
Sọjí náà jà fún.
Ẹni tó ń sọ fún wa, ẹ mọ̀ pé ìgbà tí Genesis wà lẹ́wọ̀n, ìyá Genesis ò mọ̀ pé Genesis Global wà lẹ́wọ̀n. Ó wá ní òun lòun máa pa ìyá yẹn, pé òun máa pè, òun máa sọ fún pé, "Ah, olórí burúkú máa ní Bukky Jesse kó wá ṣe."
Olórí burúkú ni Bukky Jesse. Tẹ́ bá mọ̀ nǹkan tó sọ pẹ̀lú ìyá Genesis, tó ní ìyá Genesis ń bá Genesis sùn.
Ìjọ yẹn ni mo fẹ́ sunkún lórí
Olórí burúkú ni Bukky Jesse.
Kẹ́ Yorùbá kẹ́ Yorùbá gbádùn.
Èpè ti jà bó ṣe wà yẹn.
That is why this DNA thing is paining her, because they are saying she's lying. Kí ni yẹn dùn gan? People have been turned, they have been standing up to her to say she's lying.
Everything is lies now. Ó rí gbogbo conversation yẹn ni.
Ó ń dùn gan ni pé they are saying she's lying.
Lọ́ọ̀yà yẹn, everything.
Ẹ ṣé kò wá láì náà at the end of the day, ẹni tó ní pọ́n ti lọ ṣe DNA.
Ìtumọ̀ orí láàárọ̀ yìí ló tẹ̀ ló tó gbé. Ṣé King White nìyẹn tó tán ló gbé láàárọ̀ yìí?
King
Olórí burúkú ni gẹ́yìn. So téèyàn bá wá ń wà lórí Facebook, kò ní ṣiṣẹ́, kò ní rìn ní títì mọ́. Ẹ́
Kí ló ṣe King White?
Ó kàn gbé picture wọn ẹni ẹlẹ́ni níbi tó ti ń rìn lọ lẹ́gbẹ̀ẹ́ títì.
Òun kọ́ tó wà ní London, ṣe bí bọ́ọ̀sì ló ń gọ́ káàkiri.
Ẹ́ ó ní mọ́tò tó fi ń papà pòpò náà, ó ní mọ́tò tó fi ń papà pòpò káàkiri.
Ẹ Ṣé gbogbo ìgbà tí ẹ lèèyàn máa gbé mọ́tò kiri ní Nàìjíríà yẹn tó yẹ pé ẹ
Kó tẹ́ ṣe Nàìjíríà yẹn ẹ̀ àwa gan tá à ń lọlé sometimes, tó bá fẹ́ wọ Balógun, ṣó máa gbé mọ́tò wọnú ọjà ni? Ẹgbẹ́ ọjà ní King White ti ń rìn náà. Á ṣàfẹsẹ̀ rìn wọlé, kò ṣáà lè drive wọnú àárín ọjà.
No, kí ló tiẹ̀ no, kí ló tiẹ̀ mú èèyàn téèyàn ò lè rìn títì abroad?
Wèrè yìí ló sọ jáde sọ pọ́n ní satellite.
Àwọn tó wà lábroad ṣé wọ́n gbé mọ́tò jẹ́ tó fẹ́ lọ wọ train gbé mọ́tò jáde?
Kẹ́ ẹ lè sọ fún pé ó ní satellite pé òun ń ṣọ́yàn tó tọ́ ni. Àwọn irinṣẹ́ èṣù tó ń lò ní. Tí gbogbo wọn jọ máa parun.
Àwọn tó dẹ̀ fẹ́ lọ ṣọ́ yẹn dẹ̀ rèé. Àwọn tó dẹ̀ fẹ́ lọ ṣọ́ yẹn dẹ̀ rèé, àwọn yẹn wọn ò ní pẹ́ rán lọ síbi nígbà tó bá fi máa bẹ Ayélála àti Ṣàngó lọ́wọ́ ẹ̀ nítorí ọ̀rọ̀ ẹ̀.
Èmi believe pàṣẹmọ ló ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí.
Àmì àmì Ọlọ́run ọba.
Because ó ń ṣépè fúnra ẹ̀, ó ń ṣépè fúnra ẹ̀ gidi gan tó máa máa fọwọ́ lùyà lórí irọ́.
Àṣemọ náà lélẹ̀ máa jẹ́ fún ẹlẹ́dàá Liam ọmọ kékeré á jẹ́ kó já ṣemọ fún Bukky lágbọ̀rọ̀ náà lórí burúkú.
Èpè tí ń ja Búkì ti pẹ́, gbogbo nǹkan tó ń ṣe òun gan mọ̀ pé ìwà èpè lòun wù yẹn.
Ẹ èpè ni kò ń ṣojú lásán.
Ó dẹ̀ bímọ títí ẹ, o mọ bí gbígbóyún sínú bó ṣe rí, ìrora àti bímọ mọ bó ṣe rí. Ó wá ń torí burúkú kiri, ó ń bú ọmọ lọ́mọ ọmọ kékeré.
Pásọ Tóní ló ń pọ́n lẹ́sìn. Mo dẹ̀ ti ní Pásọ Tóní òun máa wá nọ́mbà ẹ̀, mo máa pè é. Má má jẹ́ kí Búkì bá ẹ̀ láyé jẹ́, ó mà ti ń pariwo ẹ̀ Pásọ Tóní, pásọ kò dẹ̀ sí pásọ kan tí Búkì Jesse bá rìn láyé tó
Ẹ sọ pé ó lè
Pásítọ̀ Jerry,
padà bá yé wọn jẹ́.
Jerry Jerry.
Pásítọ̀ Jerry ni.
Ah, ok, Pásọ Jerry àbí.
Ìyá èrò yẹn pọ̀ náà, ṣe ṣọ́ọ̀pù máa recognize ẹ̀.
Eh, Bó ṣe máa báyé Pásítọ̀ Jerry jẹ́ náà, bó ṣe wọlé sí Genesis lára náà nìyẹn o.
Èrò yẹn pọ̀, èrò yẹn pọ̀, ọmọ Ìgbò nìyẹn, ìyẹn ò ráyè ẹ̀. Ẹ ṣọ́ọ̀pù story ò tún ní débẹ̀. Story àti débẹ̀. Wọ́n máa yà tẹ́lẹ̀ wọ́n. Okay, no problem, no problem. I don't know what to say. I can't even compare myself with such animal. Animal ni o. Oh my dear, it is well o.
Ó dẹ̀ mọ̀ bó ṣe máa ń keep àwọn fans ẹ̀ sínú suspense. I'm coming tomorrow with evidence.
So So that àwọn èèyàn á lè wá wò ó ní next time tó bá fẹ́ wá ta. Ó mọ nǹkan tó ń ṣe.
Wèrè wèrè Facebook wọ́n fún ní eligible monetization ọjọ́ ẹ̀ ó dàpọ̀ ọjọ́ ẹ̀ gan-an gba yọ̀dà ó dùn ún.
Gbogbo wa wa náà tó flag ẹ̀.
Àwọn èèyàn máa ń report page ẹ̀ ni.
Gbogbo wa náà tó flag ẹ̀. Flag ẹ̀, flag ẹ̀, flag ẹ̀, flag ẹ̀.
Èmi gan wà náà ọ̀tọ̀ èmi
No, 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 no. Ṣé kò ah no, no, no.
èmi ń report ẹ̀ ni.
Èpè pọ̀, wọ́n á dẹ̀ máa wò, wọ́n á dẹ̀ máa ṣépè fún wọn. Kai. It is well. Wọ́n bá máa ṣe mọ́ kó ṣe mọ́. Bukky Kudinisi ṣé bí yẹn ní ẹbí tó dáa ni wọ́n ti bá sọ̀rọ̀. Ó ti pipe low.
Ẹ ṣèbí torí wọ́n gbé bí ẹ̀ ṣe pé ní nìyẹn ṣe ló ṣe soft pedal. Ẹ̀yin ò notice pé tó bá ti gbẹ́ bí yẹn ṣe pé ara ẹ̀ máa ń balẹ̀, ṣebí bọ́ ẹ ṣe fún nígbà fraka yẹn náà
Bẹ́ẹ̀ wáì tó fi máa ń ẹ̀yẹn gan kígẹ̀ yẹn lọ wáṣẹ́ náà. Wáṣẹ́
Ìgbà fraka yẹn náà gbà tó bú yẹ́ ìgbà yẹn ló stop.
Ó lọ wáṣẹ́ náà instead of sitting.
Yèyé Kúdí ti pẹ́ Yèyé Kúdí ti pẹ́ lórí fancas o. Ẹ̀ẹ̀kan náà
Tó bá ti ń sọrí
Ó mọ̀ àwọn
No,
burúkú tẹ bá ti
mọ̀.
Kúdí tó ló wà Nàìjíríà ló sì ṣe quiet o. Ẹ jẹ́ kó padà sí Dublin sí i.
àbí ní 2011.
Toró wà Nàìjíríà ló ṣe dàbí pé bóyá kò ṣe mú ẹ hàn justice mọ́. Ẹ jẹ́ kó padà. Ó ń ṣe, ó sì ń ṣe. Tó bá padà ń sìn, tó bá padà sí base ẹ̀ ń sìn, ẹ rí i pé ẹnu àtún máa lé fèfèfèfè.
Ìyẹn ló kọ́ lè á ní family á dẹ̀ máa ṣe rubbish. Why can't she go and look for work?
Gbogbo wọn kan ló tún connect pẹ̀lú Nàìjíríà.
Ṣé ẹ dúró, ṣé téèyàn bá ń ṣiṣẹ́, ṣé owó tí wọ́n ń gbà yẹn ó ju owó téèyàn lè gbà dẹnu iṣẹ́ lọ ni?
Ọ̀lẹ ni wọ́n ò lè ṣiṣẹ́ ni.
Me, I don't really get it o. I don't know what they're doing.
Kí kò sí fault lọ́wọ́ wọn, àwọn tó ń listen sí wọn tán fún wọn ní gift náà lọ ṣe ń wá irọ́ pa ní everyday wípé àwọn èèyàn fẹ́ wá wò wọ́n.
A ní àwa àwa in gullible country, àwa a ti wà too gullible nílùú yìí.
Problem àwọn tó fún wọn gift ni.
Gossip máa ń tà gan Nàìjíríà ẹ̀.
How can you be lying? Ẹni ẹ ti ṣe DNA, o tún ní kó gérun ẹ̀. Ṣó yẹ kó tún sì máa pọ̀ ní platform ẹ̀ tí bá ṣe pé orí àwọn èèyàn?
Ṣé irun tó bá tiẹ̀ ẹ dúró o, ẹgẹ́ yẹn gọ̀ ọ́ wí bí bàbá Mohbad náà ló ṣe gọ̀ ọ́. Ṣé irun tí wọ́n bá fi scissors gé, ṣé òun ni wọ́n fẹ́ fi ṣe DNA ni?
Àwọn tó wò ó
Àbí wọn ò mọ̀ ohun tí wọ́n ṣe? Bàbá Mohbad náà ṣe sọ pé wọ́n fẹ́ ṣe autopsy, wọ́n fẹ́ ṣe autopsy. Wọ́n ní kó wá fún autopsy, kò rányàn lọ kó lọ gé sample. Ó ní káwọn ọmọ òun lọ dúró síbẹ̀. Ṣé tó máa ti wá tú ẹ̀ back, wọ́n á padà tún lọ gé ègé, wọ́n á máa ṣe autopsy. Ṣé irun tó bá fi scissors gé, ṣé òun náà fẹ́ fi ṣe DNA? Ṣé bí root ni wọ́n máa lo irun tó fi tó máa ti pull ẹ̀?
Kò gbọ́n ni kò mọ̀.
Kò mọ ní kò mọ nǹkan kan.
Wọ́n máa
Then why are they saying what they don't know?
Kò mọ̀ pé root irun náà máa ń lò, it's not the hair.
Ó ga ọ́.
You have to pull it with the root.
A máa kó scissors, a máa gé yẹn, ẹ̀yẹn gé yẹn. Mo ní "Ah, báwo ló ṣe irun tó máa gé yẹn náà máa fi ṣe? Ṣọ́ fẹ́ kó jẹ ni àbọ̀ fẹ́ dà sínú?"
Ẹ rí bó ṣe bú lọ́ọ̀yà bàbá Mohbad ni kó má máa sọ̀rọ̀ anyhow.
Ẹ ṣe bó ti bú bàbá Mohbad náà rè.
Mo mọ̀ bọ́ kí ló ń bú lọ́ọ̀yà yẹn fún? Mo ní kálẹ̀mí làwọn
Ẹ kò expect pé lọ́ọ̀yà so narrative pé Wọ́n gún Mohbad yẹn.
Torí yẹn sòótọ́ ni.
Ìgbà tí lọ́ọ̀yà dẹ̀ ní àwọn ò rí àpá kankan lára ẹ̀ yẹn ló tún bí wọ́n nú.
Ó lóun mọ ibi tó ti rí o, nǹkan tí wọ́n ń sọ o.
Kò kí ń fẹ́ kéèyàn sòótọ́ ẹ̀ mọ́ pé gbogbo nǹkan tóun máa ń sọ irọ́ lòun máa ń pa.
Àtìgbà yẹn kò tún sọ̀rọ̀ gúngún mọ́.
Irọ́ ti pọ̀ ju Búkì lọ.
Àtìgbà yẹn kò tún sọ̀rọ̀ pé wọ́n gún mọ́ o.
Àwọn wèrè tó tiẹ̀ ń jókòó tì í, òun gan ti ya wèrè. Àwọn wèrè tó tún wá ń jókòó tì í máa wò ó kọ́ máa fún ní gift. Wèrè yẹn náà ní problem wípé tó á tún rò ó á tún ro lọ́tọ́ á máa pa.
Nǹkan tẹ́ máa fi mọ̀ nǹkan tẹ́ ìyẹn lẹ máa fi mọ̀ bí art àwọn èèyàn ti ṣe bàjẹ́ ní as
Sọmọ success ti kú tiẹ̀ ní àbó sì wà láyé.
Ṣe ẹ̀ mọ́ ṣe ẹ̀ máa wọ̀n yẹn.
Tí ọba nìyẹn jẹ́ kí gbogbo wọn kó gbá wọlé.
Tẹ́ ẹ máa mọ báwọn èèyàn ṣe wicked tó náà nìyẹn.
Ìjọ́ kan mo gbọ́ èèyàn kan, right? Bóyá family bàbá Mohbad ni, kò wá yé mi o. Ó ní the best thing for Wunmi is to let go everything, all the property, kó gbọ́ ọmọ ẹ̀ kó lọ. Ah, mo ní kí ló kàn ẹ́ pẹ̀lú property?
Sweetest yẹn Detola Sweetest sọsọ yẹn.
Ok, kí ló kàn wọ́n?
This live show, can you imagine?
Wọ́n ṣé wọ́n fẹ́ kó fún òun ni? Kí ni problem wọn pẹ̀lú yẹn?
He said that I was one of
Ṣé wọ́n rò pé torí property ni Wùnmí ṣì ṣe dúró ni? Ṣebí torí case tó wà ńlẹ̀ ni.
Even tó bá ṣe torí property, that property is not going to Baba Mohbad. It's not going to because family business and it belongs to her and the husband.
Kò dẹ̀ tí síbi tó ọmọ yẹn lè lọ ń ṣe àfi tó bá parí case. So
Detola yẹn is an animal. Ó sọ lánàá ni, àná ló sọ, ó ní kò.
Ọwọ́ kò lè gbẹ́sẹ̀, nǹkan kan á máa jù nísàlẹ̀ kú ẹ̀gbẹ́lẹ̀wẹ̀lẹ̀. Mo ní, ah, Jésù. Nípa èèyàn náà tiẹ̀ sanra, ó tó bá sanra, you know how to carry yourself.
Na wow.
You understand? Kò ṣe kó wá dẹrù jẹ̀jẹ̀.
Ó dẹ̀ ugly tó jẹ́ pé a tún wá fa lẹ́ẹ̀dì orí ibú.
Ah, bóyá ló máa ń fọ ẹnu skin ẹ̀ gan mi rò pé ó ń fi kànkàn wẹ̀. Ọlọ́run dáríjì mi.
Ó ṣe liskin ẹ̀ ṣì ẹ̀ lè sọ pé ìlú òyìnbó ló ń gbé.
Ó ní the black soap with good
Àwọn tó ń gbé
She's the one talking to
sponge.
Nàìjíríà gan wọ́n glow ju wèrè lọ.
Yeah, in abroad, in America for that matter.
In America.
For shame on her. Ìyẹn tiẹ̀ tó fi máa nínú burúkú náà anyway. Ó tó. Mo rán ọmọ gan tó náà ń tọ́, á dàbí ọmọ tí wọ́n fi ń ṣọmọ ọ̀dọ̀. You can never see that girl to look good like ọmọ èjì ẹ̀. Ọlọ́run dáríjì mi, ká gbẹ́nu kúrò, mi náà mọ̀ tèmi. Kó ṣe rí bẹ́ẹ̀ ló ṣe ń tọmọ yẹn. Kọ́mọ yẹn tó wá lọ gbé inú burúkú tó ń gbé tó ń fà á sẹ́yìn. And wow. Wunmi is still very young. Tó bá bẹ̀rẹ̀ life ẹ̀ nísìnyí, á grow. Kí ni Mohbad ní tí Wunmi ò lè tí ò ní lè acquire láyé ẹ̀? Ẹ́?
See, Wunmi is more educated than all those idiots. Some and pariwo.
Kò tẹ̀ tí wọ́n ṣe pé ó wà educated nìkan, ó tún smart, ó gbọ́n gan.
Do you see the way she writes? Ha.
Ó brilliant gan.
Ah.
Honestly, I'm so impressed with her writing.
Even tó bá ń sọ̀rọ̀, tó bá ń bá wọn sọ̀rọ̀ báyìí.
Tó bá ń sọ̀rọ̀ náà kọ́ ẹ̀ lè sọ pé ọmọ 24 years old ló ń sọ̀rọ̀.
Ẹ wá jókòó síbi ẹ̀yin àgbàyà. That's how that Tenny Omologo wrote something. I said, "You are Arab slave." Ìwọ ló ń sọ̀rọ̀.
Okay, let's look at those set of people tó wò yẹn náà. Tó yẹ pé from one place kò stable, yẹn ò ní stable life.
Àwọn tó mo ní ìwọ tó ń gbé bunker kan bì kan. Eh, eh, what are you saying?
So why tí òfin ní bú Wùnmí?
Do you know? Do you know how they live in the Arab world? Excuse me. Do you know they don't? First of all, wọn kì í ní paper o.
Má ṣe o.
Wọ́n máa ń lò wọ́n bí slaves ni o. Then
Ṣebí desert lọ gbà débi tó wà.
That is it. I'm just telling you how horrible it is to be in that environment.
Ṣó wọ plane débi tó tó ń gbé ni?
It's horrible o. Wọ́n wá máa sọ̀rọ̀ mo sọ fún un. I immediately told her that do you know your life, you know the way it is.
Aṣẹ́wó ló dẹ̀ lọ, aṣẹ́wó ló ń fi wọ́n ṣe. Tó bá ti ṣe aṣẹ́wó tán, tó bá ti kúrò mẹ́, tó ti sá kúrò, lọ́ máa lọ ṣe ọmọ ọ̀dọ̀. Ìtó bá ní luck inú wọn á cross lọ sí Germany.
Wọ́n bá dé, ẹ̀ wá ń sọ̀rọ̀ sí Wùmí. Ẹ̀yin. Ah.
Most of them wọ́n experience love from parents, from families. They are bitter soul, and àwọn dẹ̀ wò pé báwọn ṣe lo life àwọn, obìnrin tí ò bá
Ní kí every other person ṣe rí.
Even from men, most of them gboyún ni now.
Máa ń tó bá sọ̀rọ̀. Ṣé rí Wùmí? Àbí Wùmí àti Mohbad ṣe rí tán ṣe marry, bẹ́ẹ̀ lèmi àtọkọ mi ṣe marry. We married very early.
Wọn ò experience love rí, that's
Àwọn èèyàn púpọ̀ ò, wọ́n máa ń wọ àwọn èèyàn pé tí n bá sọ iye years tí mo ti wà married, but mi tètè bímọ, but as soon as I finished university early, and usually most times in the north, ẹ tètè marry, gbogbo yẹn ẹ ti marry, wọn kì í waste time.
Bá ready, wọn ní ṣe nǹkan kan.
A lot of even tó bá ready, they still have to go through the lawyer.
Tó bá ready gan, wọn wọn fi owó wọn release owó yẹn easily.
Wọ́n lọ ṣe deed. No, I know any percentage tó máa take bẹ́ẹ̀.
Ẹ
Ṣé àwọn èèyàn míì wọ́n kàn charge máa sọ̀rọ̀ anyhow.
Stupid ẹ.
They don't know.
Kí lẹ rò pé àwọn báǹkì fi ń náwó? Àwọn owó bẹ́ẹ̀ yẹn tó máa ń jẹ mọ́lẹ̀ tí wọn kì í release that easily lọ́ máa fi
In the UK, 60-40. I think the government will take 40, you will take 60.
I think in Nigeria it's 30 70.
Yeah, like going to three, it's almost 3 years ago now. My sister-in-law, like, ó ní mọ́tò kan tọkọ mi lọ sí Nàìjíríà, ó wà ló, ó dẹ̀ ní pé kó ta mọ́tò yẹn. But the man now paying to her account. Ó dẹ̀ ti insist pé please bá mi transfer owó yẹn sí, ó ní àbúrò mi kan pé kó transfer owó yẹn pé ó fẹ́ fi ṣe nǹkan. But lo and behold, though ọ sì kí pé ok, lọ bá mi gbowó yìí kó transfer, màá send ẹ̀, màá send ẹ̀. Bí àbúrò sister in-law mi yẹn ṣá, ó ṣàkó alúzẹ̀ bọ́ owó yẹn. Ìgbà tí ATM card wà lọ́wọ́ àwọn ọmọ wọn gbà dé stage kan, bóyá àwọn ọmọ yẹn ti wá gbà tán àbọ̀ gbà tán, bọ̀ the remaining money is still like ó sì kù bí 2 million tó yẹ kó gbà jáde. Up till now wọn ò lè gbà mọ́. Bóyá later báǹkì mọ̀ pé ó ti kú, but wọn ò jẹ́ kí wọ́n gbà jáde mọ́.
Bẹ́ẹ̀ni.
Why? That is wrong.
Ọ̀dẹ̀ tún sì lọ sí Nàìjíríà of recent, beginning of this year, and he still work on it.
That is wrong.
Mo mọ̀ pé tí báńkì lè go after them for doing that.
Maybe they can.
Do you know that?
No, that is wrong. If if they are still doing that, right
You know bank can go after them.
No, ọwọ́ àwọn ọmọ wọn lọ́sẹ̀ rí owó díẹ̀ gbà jáde bọ̀ because me I
to the
For doing that, tí báńkì bá
was so
Same thing happen sí uncle mi.
fẹ́ go after them,
Àwọn ọmọ wọn, wọn ò rówó yẹn gbà.
wọ́n pa Nàìjíríà ní ṣá tó bá yẹ pé bíbá ẹ̀.
Wàhálà tó máa fi yín ṣe gan-an, ẹ máa wò ó pé Nàìjíríà ni.
Nàìjíríà ni, Nàìjíríà nìkan yẹn ti ṣẹlẹ̀.
Wọ́n lè
Nàìjíríà
No, they
lẹ́gbọ̀ọ́.
Nǹkan tí mò ń sọ nìyẹn.
have consumer protection.
That is Zenith Bank, wọn ò rówó yẹn gbà mọ́, ó sì kù bí 2 million.
Anytime you go, anytime
Ó ṣẹlẹ̀ sọ́ńkù mi náà. Ẹ wò ó, ẹ̀mí àwọn ọmọ wọn fẹ́ gbọ̀n. Nàìjíríà bó lẹ ti fẹ́ rí gbà.
Ó ní percentage tó máa gbà.
You can.
Ó máa sún yín gan, ẹ máa wọ́n pé ha, wàhálà yìí ti pọ̀ jù.
Àwọn èèyàn mọ̀ ni we have what we call Àwọn èèyàn mọ̀ ni we have what we call consumer protection in central bank, and we have consumer protection in ti Nigeria no wọ́n wà ń sìn that when you go and you have any issue, just Google consumer protection.
Now wọn ò rí gbà.
If you write to them, they will get your money for you. I can assure you of that. Honestly, àwọn èèyàn mọ̀ ní pé the problem with Nigeria is that we don't advertise.
How is it going to work? How does it work? Explain to me.
You write to consumer protection in central bank and write your complaint and add whatever evidence you have. Add it to
For somebody that is dead, though, I'm talking about
You send it to Director Computer Protection. They will pass it on to somebody. They will resolve it.
Not that it's not going to resolve it. Any property you have, even your property, even
Much
No, are you talking about property?
your money,
When you talk about property,
And people don't like to go through stress.
even your money, money in the bank, money in the bank, right?
No patience.
Money in the bank. I'm talking about bank.
Téèyàn bá kú,
I'm talking about financial. I'm not talking about property.
Yeah, okay, let's talk about the financial in the bank. Téèyàn bá kú tó ní account, right? You have to go through the deed, through the courts. And there's a percentage tí court, tí bank máa take from that money.
Mi mọ̀.
You know, you can't take the whole money.
Kí lẹ rò táwọn báǹkì yẹn fi ń náwó?
Owó bàbá mi fẹ́ 7 years now, ó sì wà ń bẹ̀ àti ẹ̀ tí ìráyè.
Uncle mi náà, same thing, ó ṣẹlẹ̀ sí wọn.
Deed ò tí ì jáde ní court because kò sẹ́ni tí
Láti bí 2006.
Yeah, 2017 ní ti wà. Because kò sẹ́ni tó ń pursue ẹ̀ lọ títí.
How long does it take for the deed to come out?
And it's a lot of money, but that money wọ́n ní ó máa yield interest ni. Because ìgbà tó máa gbà tí wọ́n kù mí owó yẹn times three but wọ́n máa yọ percentage tí wọ́n nù ẹ̀.
Ṣé ẹ máa ń check ẹ̀ ṣá o? I hope you check it.
Ó wà ń bẹ̀, it's there. It's not even one, it's not two bank. So kò sẹ́ni tó ń ní time láti máa pursue kìíní yẹn. Kí deed bá ti jáde, àwọn executors gan wọ́n ti dàgbà. Kọ́lọ́run dẹ́mi wọn sí ni. Oh my dear, ìjọ tó bá ti mọ̀ pé nìyẹn kú yẹn, eh? That is the tí bank máa lock ibẹ̀ yẹn. Money can go in o, the tenants they can pay in, but money can come out.
Oh yeah, you can go in, but you can't take anything.
You know.
Oh, wọ́n kọ oníkálukú kan sọ ní wọ́n lówó yẹn ni wọ́n lówó yẹn
Bí ẹ̀ lọ ṣe fẹ́ ṣọmọ lọ́mọ léṣe ń sìn.
Because mo ní account ní Nàìjíríà, not until last year that I traveled to Nigeria that mo wá lọ ṣe everything, lọ swear affidavit, do so many things that I can have access to my money, because all my pension from UAC before I travel, like everything I have to, there's money there, all my stuff they pay it there.
ni Wùnmí ná. Yeah, ó máa wọ dormant.
I used to send money to there because our freeze account yẹn pé okay, the money there is too much, like I have to swear affidavit, and I've changed my name lórí passport mi. Mo tún fún wọn ní Canadian passport mi pé okay, Nigerian passport ọ̀ṣà the stress is so much, it takes me like 2 weeks before I can rectify it.
Take about 2 or 3 days. Can you imagine? Tó máa tún sọ pé ó ti ó ní happens to be ìgbà tán ní owó yẹn pé wọ́n ti ṣe everything o, wọ́n wá ní 7 days before you can access ẹ wọ́n. It is well.
Yeah, that's the same thing. Thank God I didn't send the money into my account when I'm going.
Tó wọ dormant ni dormant ló.
I have to, like, the money that I want to spend, like I have to distribute it, send some to my brother. The place àwọn ibi tí mo fẹ́ dé sí, okay, wọ́n bá mi gba ilé dání before, purposely because of that money. Like I need to like kí n lọ rectify ẹ̀ kí n lè ní access sówó mi. But mo máa ń send owó láti bíbáyìí síbẹ̀, but I can't take money and they freeze the account.
You can't money can go in but you cannot take out.
Yeah.
Yep.
So I have to rectify it now. Now I can do online banking. I can access to my money from here now.
You do your B, is it BVN and N,
I have BVN before I left Nigeria, like the first set, and my NIN too.
N, NIN yẹn ló affect you.
Ó ti generate like first ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ BVN yẹn. That was like maybe 2013 or 2015.
15, 13, 13, 15, yeah, that is it.
Yeah, I have BVN. And èèyàn tó bá kọ́kọ́ ṣe BVN gbà yẹn, ó generate NIN fún mi. Not until I got here, like I want to renew my passport. Mo dẹ̀ ti kọ́kọ́ fẹ́ sanwó tẹ́lẹ̀ ni mo wá rí i pé mo tiẹ̀ ti ní NIN yẹn pé okay, I don't need to do it again. Àwọn tó bá kọ́kọ́ ṣe BVN máa ní NIN, NIN. So I can have access to it, transfer, do some stuff from here now. So èèyàn tí ò tí kú pé mo week yẹn tí mo débẹ̀ pé tó rí pé kínní lọ freeze ẹ̀ láti headquarter wọn pé okay, mo ní it's my money, I have to like lọ ṣe affidavit, do so many things before I can have access to it. Yeah, I'm boiling the water for you. Don't pee on the seat o, pee inside the toilet. Sorry.
Child of God, mo rò pé ilẹ̀ wà ní UK pé fẹ́ lọ sùn.
No, ó dà pé that British.
Oh, okay.
They're British.
Canada lèmi wà.
Okay.
It's a British. They won't sleep today, these people. Wọ́n bá ti parí prayer meeting. Prime Boy kàn ń lẹ́nu ni. I don't think Prime Boy knows the bóyá àwọn kan promise ẹ̀ kó máa gbálẹ̀. No, because I'm still trying to.
Over confidence ni.
Eh,
Because Sherry, I still don't understand how they want to fight this because ìjà ẹ̀ ló kàn sọ ẹ̀ pé wọ́n pe náà sọ.
Yes, ìjà ẹ̀ ní o. Òun lọ ní pé owó ẹ̀ wú tó fi pé nọ́ọ̀sì.
Òun ló kàn sọ ẹ̀ ó lù ú, he had bruises and all that.
Ọwọ́ yẹn dẹ̀ wú, ó tún ó bónà.
Ó wú gan, yeah. And there was one woman, honestly, only God knows who that woman was when this thing just started.
Ó ní wound.
She now came out on this thing. She said, why are people pretending as if they don't know?
Wash your hand. Wash your hand. Don't be dirty boy. Go wash your hand. I'm not going to prepare your food if you don't wash your hand.
She was saying, why are people pretending as if they don't know?
Go wash Okay, go and wash your hand.
I want to wash my.
Okay, go and bring it.
She said she's from somewhere called Ila. That's what happens in her place. They will beat you. There's this fight that will go on that your hand will just start swelling. That within 7 days the person will die. They do that medicine where she comes from. She was saying it there on that day that that was what this guy used now. That she's surprised that people don't know about it. She was saying it online.
Ogun wà náà. Àwọn pa àwọn kan mọ̀ pógùn wà náà. Like
So Baba Prime want to run away.
No, she said the specific thing that was used. Is that Eh?
That man is Mo sọ pé bàbá Mohbad, ìyá Mohbad confirm pé òun ní pé kó yé Prime Boy tún sá lọ. Ah, má yẹn wicked o, ó ní mission, ó ní plan lórí ọmọ yẹn. How can you tell someone that
Ọmọ ẹ èèyàn tó bọ́mọ ẹ jà ẹ Tọ́mọ ẹ ti ní wound, ó ní kó sá lọ, ó dẹ̀ tún sọ.
ó ní kó sá lọ? Ó dẹ̀ tún sọ bẹ́ẹ̀ fún ìyá ọmọ. Ṣé bàbá tó like ọmọ nìyẹn?
Ẹ àwọn team ẹ ò dẹ̀ drag ẹ o.
Prime Boy was ready to
Àwọn
Wọn ò sọ̀rọ̀ débẹ̀ rárá.
ẹ àwọn àwọn bàbá team wọn ò drag bàbá o, pé ṣé bàbá lélẹ̀.
He came out with his passport. As somebody went there today, he was trying to castigate Baba. If you see the way they went on the man, I was just laughing that, ah, àwọn ará bíi ti ya wèrè o. Ah. Hmm? That they told the man that they here they are supporting Baba o. They now say before, but he's not been around for a long. Okay, they say, okay, let them tell him the story now.
Even that statement.
Ah, Wọ́n manipulate bàbá yẹn o, at the end of the day ìyẹn náà wá bẹ̀rẹ̀ sí ní bú Wùnmí. Ẹ wọ́n brainwash ẹ̀ tí Papariano wá ń parọ́, tó ń ṣe gbogbo ẹ̀, tó ń sọ rádaràda.
Correct.
Hey!
What was the guy?
Bọ́n ṣé wọ́n máa sọ pé àwọn ò gbọ́ gbogbo nǹkan tí ìyá yẹn dẹ̀ sọ? Bàbá yẹn ò ever come outside to come and debunk it.
Àwọn Papariano ò ní sọ yẹn.
And you know
Gbogbo àwọn nǹkan tó máa fi ń nail Wùnmí ni Papariano wá ń explain fún bọ̀bọ̀ tí ọmọ mi ń sọ yìí. Bọ̀bọ̀ yẹn náà arìndìn John kinní kan àbí kí ló porúkọ ẹ̀.
I wanted to remember his name. I'm going to send a text to him that you see, please, I'll beg you in the name of God not to go and commit sin.
Èmi náà wá ń kọ sínú comment section pé, ah, ọ tún ti réyàn kan brainwash sínú group wọn.
I'm going to. I think it's John.
Mo tag bọ̀bọ̀ yẹn, mo ní ìwọ ò ní sense, ó kàn ESA ló ń gbọ́ o. Wọ́n ń sọ nǹkan fún ẹ ní ìsìn, ìwọ náà dẹ̀ ti agree pé nǹkan tó sọ fún ẹ bó ṣe rí nìyẹn.
John Bull something because the guy came there to castigate Baba Mohbad. Immediately, wọ́n bẹ̀rẹ̀ sí no kíní kan kíní kan. They didn't let him talk. Oh. So I forgot I'm going to find it. I'm going to go and write that. See, I saw you on this and this was what they did to you. If you have the fear of God in you, take your time. You're on your own. Go online and look at the stories that will come up and use your own sense.
And immediately bẹ́ẹ̀ ló ti sọ pé, ah, if this what you are telling me is true, if this is what happened, if this is what happened, ah, kíní kan kíní kan, Wunmi is this, Wunmi is that.
Papariano knows that he's lying.
Immediately ni bọ̀bọ́ yẹn ti ń sọ bẹ́ẹ̀. If this is what happened truly, eh, Papariano, are you serious? Is this what happened? Kíní kan kíní kan, òun ti lọ away for a while, òun ò mọ̀, òun ò follow story yẹn mọ́. Papariano, are you sure pé gbogbo nǹkan tó ń sọ ìbò ṣe rí nìyẹn? Papariano náà sọ pé
And he kept saying, yeah, the guy kept asking him, obviously the guy is a good guy.
Ìgbà tí Papariano sọ gbogbo wèrè yẹn fún tán báyìí, bí bàbá yẹn náà ṣe bẹ̀rẹ̀ sí ní bú Wùnmí nìyẹn immediately. Àwọn àjọ ń ṣòṣì ń bẹ̀. Mo wá ń tag bàbá yẹn, mo ní ìwọ ò ní sense, wọ́n sọ nǹkan fún ẹ ní ìsìn lórí platform Team Baba pé what do you expect?
Honestly.
Kí ló expect pé kí wọ́n sọ fún ẹ lórí platform Team Baba? Ìwọ náà dẹ̀ ti wá
Papariano àwọn máa bú àwọn tó ń sòótọ́.
Ìwọ náà dẹ̀ ti wá conclude pé gbogbo nǹkan tí Papariano sọ fún ẹ bó ṣe rí nìyẹn.
Mo wá lọ sí message box ẹ̀ níjọ́ kan. Ó máa máa bú wa. Àwọn Wunmi group, they are this, they are kids, they are kinní kan. Mo lọ sí message box ẹ̀. Mo ní honestly, mi bá má sọ̀rọ̀ ká lóò dárúkọ mi ni mo sọ fún un. But since tó ti dárúkọ mi, màá sọ̀yàn tí mo jẹ́ fún ẹ. I'm so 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 and so person. This is what I did. This is what I've done at your age. This was what I was at your age. A year above you, because he's 47. This was what I was. Mo sọ pé at your age, I was.
Ṣé 47 ni Papariano yẹn?
Honestly, mo láti béèrè age ẹ̀.
Ló ń ṣe rádaràda lórí kinní.
Mo sọ fún, mo ní at your age, I was already an assistant director. And a year or two later, I was a deputy director. Mo ní just to let you know that I'm not a kid that you're talking about. Àmọ́ de sọ fún mi ní jọ́kíjọ́ tí n bá tún gbórúkọ mi lẹ́nu ẹ̀. Mo ní màá surprise ẹ̀. Mo ní mo kàn ní kí n sọ fún yín o, má dàbí pé mi ì sọ fún un. Pé tán bá bí dá, mention my name one day, you see what will happen to you. Mo sọ fún un. Ṣé o mọ̀ pé ó máa ń búyàn gan? Mo ní just mention my name. Mo ní I will come. Mo ní I'm telling you this and I'm not joking. In fact, mo tiẹ̀ kọ́ in this, mo ní wàláhì, mention my name, then you understand where I come from. Mo sọ fún, mo kọ sí message ẹ̀ fún pé ṣé sọ pé ò lórí lọ́wọ́ ni màá kọ́ ẹ lọ́gbọ́n.
Mo sọ fún un, mo ní ẹ wá sí social media, ẹ máa ṣe wọ́nranwọ̀nran. I wrote him a very long note o. I said òun ṣe wọ́nranwọ̀nran. Mo ní sórí wọ́nranwọ̀nran ẹ̀yẹn má ṣe lọ́dọ̀ tèmi o. Mo ní because mo ya wèrè gan, Nàìjíríà ni màá ti wá bẹ́ẹ̀. Mo sọ fún un ibi tí mo bẹ̀rẹ̀.
Wọ́n ti recruit another member sí group wọn lónìí.
Tí ẹ mọ̀ pé orí ẹ̀ ò pé, mo ní mo wá sọ fún, mo ní ẹgbẹ́ ẹ ni mo wà tí mo ti di assistant director. Ìwọ jókòó ń bẹ̀rẹ̀, òun tọrọ láyọ̀, ó wá ń pa wá tàwa láti Wùmí group ní ọmọdé. Mo ní èwo nu wa ló ń tọrọ láyọ̀? Mo ní ṣé o gbọ́ positions tí mo sọ fún ẹ pé mo ti hold? Mo ní so Wùmí, oh, because he was telling that guy in middle of them, mo sọ fún yín, I'm always on, I could be on till 2 a.m. Ó ń sọ fún bọ̀bọ́ yẹn pé all those people in Wùmí's team, òun kàn máa ń bá wọn sọ̀rọ̀ ní tó bá ti wá síbí. I look at them like kids, I kìíní kan like kids. Ó ní they like kids. Ó ní but you know kí ni.
Papariano lè jẹ́ 47, ó ń parọ́, irọ́ bayé ẹ̀ jẹ́ already, so don't believe him.
Ọmọ kékeré kọ́. Ọmọ kékeré kọ́, ọmọ kékeré kọ́. It was Escapade ló sọ fún mi náà. Escapade won't be lying. I
Ìkan kan náà kan ni wọ́n ni. Oh, no, okay.
Escapade, yeah, Escapade was saying he's about 47. That what I'm telling you is that it's not that at 47 mo di assistant director, mo ti di assistant director láti 40 or something. If you rise quickly, you get that to that. Àìmọye young people tó jẹ́ director in government establishment in Nigeria. Tó bá wà ní good establishment, you rise quickly, and that was why I left government work quickly, because I rose quickly. Mo wá sọ fún un, mo ní ẹgbẹ́ ẹ púpọ̀, and I'm not joking, I have a lot of young guys tó wà níbi iṣẹ́ ń sìn tó ti di assistant directors and they're not 40. So what are we saying? Mo ní ìwọ wá jókòó sórí internet, tó ń tọrọ lion, ó wá ń pa àwọn ọlọ́mọdé.
Ṣó yẹ kí Papariano yẹn tiẹ̀ máa pa àwọn kan ní kids? Òun fúnra ẹ̀ ń kọ́.
I told him, ó wá tó wá ń sọ, ó ní ẹ Wùmí ń fún, ó ní Wùmí ń fún
Ọpọlọ dọ́mí ló wà lórí ẹ̀. Ó gọ̀ tó jẹ́ pé very gullible.
ó wá Àgbàgbọ́ wá ní Wùmí ń fún wọn lówó. Mo ní èlò ló fẹ́ fún mi? Mo ní ṣùgbọ́n positions mi. Mo ní tó bá dẹ̀ fẹ́ mọ̀, I can give you. Go and write to Central Bank, kó béèrè èèyàn báyìí báyìí, wọ́n á dẹ̀ sọ positions yẹn fún ẹ. Mo ní then secondly, mo ní ọkọ mi was former director of military intelligence in Nigeria. Mo ní Wùmí ò lè fún mi lówó. Let me tell you. Mo sọ fún, mo ní because I have my own money. Mo ní but let me warn you. Má tàbí ọbí ọdọdọ mi. Mo ní because honestly, tó bá kọjá ìyẹn, màá make sure pé mo dé pẹ̀lú ẹ̀. Mo sọ fún, mo ní I just want to tell you this so that it won't be that I didn't warn you. Mo jẹ́ rọra fi sílẹ̀. Ó bàjẹ́ gan o. Tẹ́ bá rí bó ṣe ń sọ̀rọ̀ wa. Honestly, pé àwọn tó ń gbé drugs, àwọn tó, ah, honestly, mo dẹ̀ kọ́ síbẹ̀. Mo ní I don't do drugs, I don't sell drugs. Mo ní and next time you say things like this, you must bring your evidence. Mo kọ́ síbẹ̀. Mo ní because it's just that o mọ implication nǹkan tó ń sọ. Mo ní so next time tó bá ní I did this, I did this, I did that, make sure you are ready with your evidence. Mo sọ fún un. So lẹ́yìn tó ń sọ̀rọ̀, mo notice pé kò fẹ́ mention orúkọ anybody. Mo sọ fún un, mo ní you go there and say, ah, ó ní àwọn mafias, ó ní if you talk too much, these are people that will organize for your killing. Ṣé gbọ́? Mo wá ní I'm not an assassin, I don't do drugs, I don't carry drug, and next time you say anything, make sure you are ready with your evidence. Mo ní because honestly, I will come for you. Ó rò béèrè mò ń ṣe. Tó bá try, I will go for him. Mo dẹ̀ fi sílẹ̀ bẹ́yẹn. Mo rí ó kà, kò sọ̀rọ̀. Why would you be insulting people? Mo ní because we come online and we don't agree does not mean you should come and be calling us names. I will have done this online, but I wanted to have time because tó bá sọ fún online, ó máa cut it off. So I wrote it to him pé wàá rí àwọn èèyàn, because you don't measure up to them, you want to start bringing them down and calling them names. You don't know who is listening. Kò mọ̀ pé mo gbọ́. So tí nǹkan tí mo kọ sí, ó máa shock ẹ̀ gan. Ah ah, calling us, don't mind them. Wọ́n ti tó ti gbé drug pẹ̀lú Wùmí, tó ti ń gbé drug wọn, wọ́n ṣe ní máa sọ̀rọ̀. All they do is they speak English. They come, they are living abroad, they send small change to Nigeria. Ah ah, èmi, ah, mo tètè jáde sí.
Kí ẹ lè rí pa àwọn people yẹn ti sick. Ìkan kan sórí comment section Papariano lé ní pé Wunmi and her team, pé àwọn ọlọ́pàá Mohbad. Wọ́n ń gbé wèrè ní bàbá yìí.
Ah ah.
Wọ́n ń gbé wèrè ní bàbá yìí. Ìgbà ó ní Wunmi ṣe ní team, ìgbà ó ní Mohbad ti kú?
Ẹ mà ṣe